الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى سريات سيدنا محمد وسلم تسليما كثيرا. آمين. الحمد لله رب العالمين، حمدا يوافي نعمه ويكافي مزيده ويدافي نقمه. ما شاء الله لا قوة إلا بالله العلي العظيم. صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم. Gbogbo ẹ̀yin alálùbáríkà tẹ́ ti ń darapọ̀ pẹ̀lú wa, ẹ̀yin TikTok, ẹ máa bá ní double tap. Ọlọ́run ò ní fa fúrúsẹ̀ nìkankan ní yọ́lá àpọ́lá alukóran. Ẹ̀yin tí Facebook, mo kí bí ẹ ṣe ń wọlé pẹ̀lú ẹ jẹ́ máa bá ní sí, ẹ máa bá ní like ẹ̀, ẹ jẹ́ máa bá ní sí ẹ máa bá ní like ẹ̀. Ọlọ́run ní dẹ̀dẹ̀ àmúṣẹ́ni kankan ọlá abọ́lọ́ ṣe tó nú ọlá rẹ̀. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi, ó dẹ̀ jẹ́ ìbànújẹ́, bó tiẹ̀ jẹ́ pé kò yà mí lẹ́nu púpọ̀ jù. Bàbá yìí náà àbá níbi tọ́da náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àbá bàbá yìí níbi tọ́da náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ fi gọ́ọ̀bù kan sílẹ̀. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóríire alárùbáríkà, bá mi sí à program yìí. Àkókò tí mo ní òtó nǹkan tó rà lọ́mọ lídìí nàbí yìí. Bàbá Àràbà, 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 àgbàlagbà tí ò lójú tì. Mọ́dẹ̀ ní gbàgbé pé kì í ṣe kọjú orí rẹ̀ náà tó nǹkan. Ẹlòmí ọmọ apẹ̀rẹ̀ rẹ̀ lóníṣẹ̀ṣẹ̀ kọ̀ mọ́ kí ni tí ń jẹ́ ṣẹ̀ṣẹ̀ wàláì. Mọ́sálẹ̀dí yẹ̀ṣìfú làwú àwòkọ́tùhù túrán wáyàbùlùkù kúlàmọ́ yàkàtàrúkù. Araba, wàláì tàláì, inú gbogbo ẹ̀dá ọmọnìyàn tí mo ti rí láyé, ẹnì kankan tó gọ̀, tó ponú, tó stubborn, tó tú àràbà ọ̀gbẹ́ni dìndìnrín ọ̀pọ̀ níyòsí. Gbogbo ẹni tí bá máa ń watch show àti fídíò àràbà yìí, arákùnrin yìí wà ní ẹni tí ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Ọkàn lọ́ra rẹ̀ pọ̀ mọ́ oníṣẹ̀ṣẹ̀ ni. Wàláì tàláì. Ọlọ́ra rẹ̀, àìmọye àwọn oníṣẹ̀ṣẹ̀ ẹsẹ̀ tí ọ̀rọ̀ Alhaji Abdulrahmani Oríyọmí Àmùsá ti ṣẹlẹ̀ yìí, àwọn tí wọ́n pìtì rẹ̀ ló pọ̀. Ṣèbí ẹ̀jẹ̀ ní rọ̀hún kádẹ́rì òpònú dìndìnrìn amukumọ́kọ dáadáa kó sì bóde kó wá rò pé òun fẹ́ máa yọ ẹ̀dá ẹgbẹ́ òun. Ajábọ̀ Àmọ́dé Oríyọmí Àmùsá. Ah! Rìjíìmì mo tó mọ̀ yìí pé ọ̀gbẹ́ni Àràbà yìí ọ̀fọ́dún débi inú rẹ̀ bu kòtò rọrùn sa. Nobody about mistake. Ọ̀rọ̀ tá a wá ń sọ yìí gẹ́gẹ́, ìrìn àjò rìn pẹ̀lú kádàrá Ọlọ́run àti fífi Ọlọ́run. Ètò tí Ajábọ̀ Àmọ́dé Oríyọmí Àmùsá ti ṣe, ṣé wọ́n jà ń bẹ̀ ni? Ṣé wọ́n nira wọn bẹ̀ ni? A máa ṣe kókó ṣẹlẹ̀ bẹ̀ ni. Mo fẹ́ Ọlọ́run lọ ṣẹlẹ̀ níbẹ̀. Kọ́nà kó bá ní rọ́ gbogbo àwọn òbí náà, kó bá ní rọ́ wọn lójú. Gbogbo ẹni ọmọnìyàn, ìbá jẹ́ mùsùlùmí, ìbá jẹ́ kìrìsìtẹ́nì, ìbá jẹ́ oníṣẹ̀ṣe, tá a bá wá rí tó bóde tó rọ̀ yìí pé Ajábọ̀ Àmọ́dé Oríyọmí Àmùsá, èyí tó kù ní kóró pọ̀ fẹ́ máa fi ṣe yẹ̀yẹ́. Ẹ jẹ́ ká pè é pé ọ̀tá Ọlọ́run ni, ọ̀tá ẹ̀sìn ni, ọ̀tá ọmọnìyàn ni, ọ̀tá ilẹ̀ Yorùbá ni. Gloria mi ní wẹ́ẹ̀tì.
Gloria mi, àbúrò ní sí ọ. Àwọn èèyàn wá ń send àṣì ọ̀gbẹ́ni Àràbà yìí, àṣọ da àwọn èèyàn búra ní àṣẹ ẹranko ní ìlara ní ká pẹ́ eléyìí ni, àbí tẹ̀bẹ̀lẹ̀kún, àbí ká sọ pé ọ̀gbẹ́ni Àràbà ìfọ́nú. Gloria. Ah. Gloria ní fídíò yẹn ti pẹ́, kì í ṣe tuntun. Jọba mi sọ̀rọ̀ torí tọ́lọ́hún. Àwọn èyí tí wọ́n send fídíò yẹn sí mi, wọ́n fẹ́ tó 30. Yorùbá dẹ̀ ní bá a bá ń jà bí ká kú kọ́. Wa alaikum salam. Ìyá àlùbáríkà kan bá mi sọ̀rọ̀ ní Facebook yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Wọ́n ní fídíò tí wọ́n fi tàbí gbọ́ voice Àràbà yìí àti ẹ̀jẹ̀ Muhammadu Oríyọmí ẹ̀sà àti ẹgbẹ́ fọ́tò Oríyọmí síbẹ̀, wọ́n ní fídíò tó ti pẹ́ ni. No wonder. Oh, Gloria, aburú òní sí ọ, ọlá àpẹẹrẹ alukuriya. Ó yà mí lẹ́nu gan. Gloria, mi lè gbé kọ́ báyìí. Fóònù tó ń pè sí yẹn náà ní inú mo fi ń ṣe live. Ọ̀rọ̀ yẹn burú náà, but inú message tí wọ́n ń fún mi báyìí, wọ́n ní fídíò tí wọ́n ń lé Àràbà pọ̀ mọ́ yẹn, tí wọ́n gbé fọ́tò Ajá Ramani Oríyọmí Hamzat sí, wọ́n ní fídíò yẹn ti pẹ́, not now. Message yẹn ni wọ́n fún mi ní Facebook yìí. Wọ́n ní fídíò yẹn ti pẹ́, ìpẹ́ kì í ṣe now now. Bàbá jàbí kakúkọ, ẹni tó bá jí oníṣẹ̀ṣe original original oníṣẹ̀ṣe ò ní ro burúkú sọ́mọlàkejì ẹ̀. Kódà tí wọ́n bá ń kọrin aburú pẹ̀lú ẹ̀, kò ní fa burú dá padà. Ayé ti dojú kejì ni, wàláì tàláì. Ọbẹ̀ tà kọjá pé fídíò táràbà ti ṣe tipẹ́ tó ń ti bẹ́ẹ̀ náà, ó yẹ káràbọ̀ ronú orúkọ tí wọ́n ń pè náà, kọ́dẹ̀ mọ́rú bí ó ṣe máa present ọ̀rọ̀. Àwọn tá a sọ pé à ń fi àlàáfíà, à ń fẹ́ ìfọ̀kànbalẹ̀, à ń fẹ́ ìfẹ́, à ń fẹ́ ìgbọ́ra ẹni yé. Likulli makani makọlu wà likulli makọlu makani. Gloria, thank you very much. God bless you. God bless you. God bless you. But inú fídíò yẹn, inú ọ̀rọ̀ yẹn lọ́fẹ́ mú nǹkan jọra wọn yìí pé ta lẹni tọ́lọ̀ wọn lè mú iná ló délẹ̀ yìí. I accepted you.
Kí faka ama yẹkirawu kọ faka. Àfọ àgbà ní ká sọ̀rọ̀ wa níbi ọ̀rọ̀ tá a sọ tó Lódùmarè alágbára ó fi gbá wa nípàkọ́. Kò sírù dìpátímẹ́ǹtì téèyàn yọ wà. Ọba jẹ́ àfa, ọba jẹ́ Kìrìsìtẹ́nì, ọba jẹ́ babaláwo, ẹnìkan bẹ lókè tí ìsẹ́gbẹ́ anybody nínú gbogbo wa tí ń jí Allah. Allah náà ni wọ́n ń pè ní Ọlọ́run, òun náà ni Olódùmarè. Èdè tá a jọ ń pè lọ yàtọ̀ síra wọn. Allah ni Ọlọ́run, òun náà ni Olódùmarè, òun ni adẹ́dàá. Èdè tá a jọ ń pè lọ yàtọ̀ síra wọn. Bí babaláwo bá kú sẹ́tán, bí babaláwo bá lọ tí ọ̀dọ̀ tán, èyí tí ọ̀sán náà ní pé Olódùmarè ó jù rí bẹ́ẹ̀. Thank you very much, Gloria. I trust you. Wallahi, I trust you. Èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, èmi nígbàgbọ́ wípé any disappointment is a blessing. Èyí tí ń ṣẹlẹ̀ sí Haji Rahman Oríyọmí Hamzat yìí, Olúwa fẹ́ fi promote ètò ìgbésí ayé ẹni. Àmẹ́ tó bá wà nínú jẹ́ jù ni àwọn ọmọ tí kádàrá aburú kò lé wọn lórí. Ìyẹn ló bà wá nínú jẹ́ jù, torí gbogbo àwọn ọmọ yìí náà ni wọ́n ní ọjọ́ ọ̀la. Notwithstanding, bó tún ṣe wá rí òun náà, gbogbo nǹkan pátá ló wà lákọọ́lẹ̀. Àkọ́kọ́ ọ̀rọ̀ mi, mo kí gbogbo àwọn òbí tọ́rọ̀ yìí kàn, mo kí gbogbo àwọn òbí tí kádàrá Ọlọ́run ṣègbọ́ ọ̀dọ́ wọn.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé.
Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ọba tí di fẹ́nu tí ń rọ ẹrú lójú, Ọlọ́run bá ní dì fún yín. Ẹ̀yin òbí, ọ̀rọ̀ tí bẹ́lẹ̀ ìkànnì gbogbo ayé pátá ló máa jẹ́ Ramoni Oríyọmí Hamzat. Èmi ò ní bá wọn sí di àbòsí, mi ì dẹ̀ ní bá wọn sí di kí ẹni títí ẹ ti da kó bàjẹ́, mi ì ní bá wọn sí di kí ẹni tó ti ga kọjá bọ́. Mi ì ní sí níbẹ̀ o. Ayé tá a wà yìí, nọ́mbà ni. Ẹni tí wọn ò tí ì mú nọ́mbà rẹ̀, tẹ́mi rí ọba ti dọ̀tí, tẹ́rù rí ọba ti dàrú sọ́mọlàkejì, wọ́n mú nọ́mbà tiẹ̀. Ọ̀rọ̀ ilé ayé ìpàdé nọ́mbà ni. Ẹni tí ẹ bá ti mú nọ́mbà tiẹ̀ kó mọ́ yáyọ̀ jù, ẹni tí wọn ò tí mú nọ́mbà tiẹ̀ kó mọ́ banújẹ́. Ajá Ramoni Oríyọmí Hamzat, inú ẹni tọ́lọ̀ ń lò fún gbogbo mẹ̀kúnnù ni. Kọ́dọ̀ Ọlọ́run tún ń lò fún ọlọ́lá, Ọlọ́run lò fún àwọn onípò. Tá a gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ́n kí tí ọba jẹ́ oore ló di bí náà. Sórí Yọmí Hamzat wà ní ẹ̀tẹ́ bí pani no, Ọlọ́run ti sún ètò gbèsè ayé ẹ̀ kúrò níbi ebi. Sórí Yọmí Hamzat wà ní ẹ̀tọ́ fẹ́ ná owó tí ò ní tí ọ̀nà ni no, Ọlọ́run ti yanjú ayé ò ti kúrò níbẹ̀. Àmọ́ aláàánú gbogbo ayé ni. Bó oore bá wá dìbí báyìí fún ẹni tó pọ̀ ní oore, èmi àti ẹni ó yẹ ká kẹ́kọ̀ọ́ ni, ká dẹ̀ máa pìtì Ọlọ́run lára onítọ̀hún, ká dẹ̀ máa bá gbàdúrà. Àkókò yìí, àkànṣe àdúrà tó pọ̀ ní Ajá Ramoni Oríyọmí Hamzat lónìdí. Lẹ́yìn tá a dẹ̀ mọ̀ yí pé bọ́bá kù díẹ̀ kọ́ ọmọ olórí ó jì sí kòtò, mọ̀nàmọ́ná tẹ̀ fìtílà fún. Àbáàdì mọ́sá lẹ̀dí yẹ̀sìfún làwọn àwòkọ́tù túran wọ́n yẹ bùlùkù kúlà mọ́ yakataru. Tàlẹ́ni náà tó lè gbọ́n tán, tàlẹ́ni náà tó máa ṣe tán, tàlẹ́ni náà tó lè pass lílá ìlìkàmọ́ Olódùmarè alágbára nìkan ló gùd. Mo rọ gbogbo ẹ̀yin òbí tọrọ yìí kan, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yìí, ẹ lè gádà ara yín jọ kẹ́ ẹ ṣe fídíò fúnjọba Nàìjíríà. Èyí tí ń ṣẹlẹ̀ yìí nísìnyí ó ti lágbára, ọ̀rọ̀ ọ̀sẹ̀ fi gbogbo ẹnu sọ ni, torí irú ètò náà fi dé wa wò nìbàdàn yìí. Ìtọ́ farapẹ́ ṣẹlẹ̀ l'Àbújá, àgbọ̀ kí wọ́n padà palẹ̀ ẹnì kankan mọ́. Bẹ́ẹ̀ náà ni níbòmíì, àmọ́ràn dín iná kìsìmọ̀tà ń jà báàrù fi iná. Àgbà pẹ̀lú kádàrá èyí tọ́lọ̀ ń kún fún Ajá Ramoni Oríyọmí Hamzat, torí pa àmì yìí pé ibi gíga lọ́lọ́run tó mú lọ. Ọ̀rọ̀ tí bẹ́ńkẹ̀lẹ̀ yìí àwọn ojú ni tí ìsàrùnú, àmọ́ ta lẹni náà tọ́lọ́run ò jù lọ, ta lẹni náà tí èrò Ọlọ́run àti ètí Ọlọ́run àtọgbọ́n Ọlọ́run tí ò ju tẹ́nibọ̀dì lọ. Ajá Ramoni Oríyọmí Hamzat ó kú organize fún security, àmọ́ látara ìyàn tó mú nílùú, látara sufferness tó mú nílùú, ọjọ́ tó lóun fẹ́ gbàlejò kò tí ì dé pé táwọn èèyàn ti ń dé ládé lẹ̀. Ọjọ́ tí Ajá Ramoni Oríyọmí Hamzat àti Queen Naomi tí wọ́n fẹ́ gbàlejò kò tí ì pé, àkókò tí wọ́n fún tí wọ́n fẹ́ ìfẹ́ tí ò tí tó táwọn èèyàn ti ń dé ládèélẹ̀, kódà tá a tó gbọ́ pé wọ́n ń gbé wọn máa fò fẹ́ǹsì látara property tí ń da Nàìjíríà láàmú. Àmọ́ kò ló bí yáde láì àtẹ̀mí àtẹ̀yìn náà àti gbogbo wa sáwà lálẹ́mí wa ní Olódùmarè alágbára lónìí. Aláwù mú kọ̀dárù adẹ́sùn mú sábàbù. Mo rọ gbogbo àwọn òbí. Mo rọ gbogbo àwọn òbí tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Mo rọ gbogbo àwọn òbí tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Ẹ jẹ́ ká gbà fọlọ́hún, ẹ jẹ́ àwọ̀ àti máa ṣe bọ̀. Ajá Ramani Oríyọmí Hamzat, ẹ jẹ́ àwọn òbí tó bá dé kẹ́ẹ̀tún wá jẹ́ àrònú pé dáadáa tó ṣẹ́kù tí ó tún ṣe nígbà tá a bá jẹ́ Kẹ́mi rí ọ̀fẹ́ pin lórí ètí ìṣẹ̀lẹ̀ yìí. Adémọ́lá Olúwàsùn, mo mọ tí mo kọ ọ̀rọ̀ bàbá Àràbá wà ní ọ̀rọ̀ tẹ́lẹ̀, but wọ́n ti padà jì òye wọ́n pa àwọn fídíò tá a rí tí Àràbá ti ń jábọ́ ti wí kótókótó, wọ́n ló ti sọ ti pọ́, wọ́n ló ti sọ ti pẹ́ nínú tá à ń sọnù pé kí ìfà kà á máa yẹ kíra ọkọ̀ fà kà. Ẹ jẹ́ ẹ máa bá mi double tap ní TikTok, mọ́dà máa béèrè sọjẹ́sàn tí àti kílẹ̀ ròyìn. Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, gbogbo wa la mọ̀ pé a jà fún ẹ̀tọ́ mẹ̀kúnnù ni. Ẹni tí ó fi ọ̀rọ̀ ara tiẹ̀ sílẹ̀ tọrọ Ọlọ́run sì máa ká lára. Mo sọ kankan fún yín ti pẹ́, mo ní bàbá rí irú Oríyọmí Hamzat bí ogún, tá a rí irú Àgbàlá Gabriel, Gabriel Amusan, my real authentic friend. Àgbàlá Gabriel, kárí irú Àgbàlá Gabriel 10 pẹ̀lú dìpátímẹ́ǹtì àti ọ́fíìsì tọ́lọ̀ yẹ̀ wọ́n sí, kára ara wọn tí wọ́n ń serú rẹ̀, wàláhì tàláhì, iye àti sítì yóò sì mọ́ wọn Nàìjíríà. Kárí irú Ajá Abdulrahman Oríyọmí Hamzat 10, Gabriel Amusan, Àgbàlá Gabriel, kátìrúurú rẹ̀ 10, àfà kárí bẹ́ẹ̀ ogún bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́, kárí lọ́sùn, kárí lẹ́kọ̀ọ́, kárí lóńdó, kárí ní Ògùn State, wàláhì tàláhì rọ́bùlì kábà sọfọ́nẹ́sì wa ní Nàìjíríà ọmọ wọn. Gbogbo ẹ̀yin òbí ọmọ tí nǹkan ìṣẹ̀lẹ̀ sí, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ tó tóbi ni. Àmọ́ yóò bá ní tá a bá ro dídùn fún a ọ̀rọ̀ akọjá egun. Ẹ jẹ́ ká wo kí ni Ajá Abdulrahman Oríyọmí Hamzat. Ẹ wo gbogbo àwọn àkókò tí ń wéṣì ẹ̀mí ẹ̀ nítorí ẹ̀mí ẹlẹ́mìí. Ẹ wo gbogbo àkókò tí Oríyọmí Hamzat ti waste energy rẹ̀ nítorí energy ẹni ẹlẹ́ni. Ẹ wo gbogbo àkókò tí Oríyọmí Hamzat ti waste owó rẹ̀ nítorí pé kò fẹ́ kí olóore kó kú sípò kà. Tá a bá wá lajú bára wa ní Nàìjíríà tá a ti bára wa, àdúgbò àti ìlú tí ọmọ ìyá ó ti máa dì tí ọmọ ìyá ẹ̀, àdúgbò àti ìlú tọ́rọ ti máa bínú ọ̀rẹ́ rẹ̀, ó yẹ kémi ó lè yọra mi kúrò níbẹ̀, ó yẹ kí wọn náà lè yọra rẹ̀ kúrò níbẹ̀. Kárẹ́tì pé á pàdé Olódùmarè níjọ́ kan. Mọ́sá lẹ́ni yẹ́sìfù láwọn àwòkọ́ ọ̀tún tá a lẹni náà tí ó jẹ́ pé gbogbo tí ń fẹ́ pátá ló máa rí kò sí èyí bá já fà èdè gẹ èdè kò sẹ́ni tó lè jẹ́ pé gbogbo tí ń tẹ́ lọ́rùn ló máa rí. Ká má ti sọ a week, ká má ti sọ a month, ká má ti sọ a year. Olúwa ní bí mo ṣe ṣètò ayé nìyẹn.
Àfáàdé ní lọ́wọ́ tìrìtà báyìí náà sábà wàlẹ̀ àdìmújìtà yìí dà fi sùúrìbàtì máàhì gẹ́rà rísíkì làmùtẹ́jìdì. Bí yìí bá lè káàkiri gbogbo òlu àti ibi tí ń wọkọ̀ dé àti ibi tí ń gun bàálù dé, gbogbo òlu yẹn pátá ló dé. Oríire tọ́lọ́wọ̀n ọba kọ́ mọ́ ọ lè torí ẹ̀ kó ní. Béèyàn bá dẹ̀ dé kò rí, téèyàn dábùjá rí, tá a bá kó oríire mọ́ yọ̀dẹ̀ dó lóríire. Gbogbo tí ń já òbí ọmọ tí nǹkan ṣẹlẹ̀ sí, ẹlẹ́ran ara làwa náà, abiyamọdé làwa náà. Kọ̀sẹ́ni tí ó rí nǹkan ìtóbi ọ̀bọ ní bọ́dọ̀jú rẹ̀. Àmọ́ ẹ jẹ́ ká gbà yí pé dáadáa sì tó ṣẹ́kù tá a lè rí láǹfààní láàrin ara wa nígbà tá a bá fi oore kan súyàn. Táwa bá wò láwa tá a jẹ́ sí fìlíà pẹ̀lú tọ́sẹ̀lẹ̀ yìí, wàláì tàláì rọ́bùlì káàbà, a máa rí jẹ́jẹ́ Ramoni Oríyọmí Hamzat, nǹkan kan ọ̀kan lọ́wọ́, bẹ́ẹ̀ ni kò kán lẹ́sẹ̀ láwa sì fìlíà tá a dẹ̀ wò gẹ́gẹ́ bí òye wa àti bó ṣe yé wa mọ́. Queen Naomi, a máa rí pé nǹkan kan ọ̀kan lọ́wọ́, nǹkan kan ọ̀kan lẹ́sẹ̀ láwọn àsìfìlíà. Kọ́dà àwọn òbí tí nǹkan ṣẹlẹ̀ sí, ta ló fẹ́ blame wọn? Àfẹnitórí ẹ̀ bá dàrú lókùn tó fẹ́ blame wọn. Òbí tó ti débi program tí wọ́n pè sí lọ́kọ̀ọ́lá, òun ló mọ kọ̀ǹdíṣẹ̀ tó wà, òun ló mọ kò tó wà, òun ló mọ ìyà tí ń jí òun. Ntọ́ kọjú sẹ́nìkan èyí lọ́kọ́ sẹ́lòmíì. Tí wọ́n bá ní wọ́n fẹ́ pín 20,000 20,000, àwọn fẹ́ pín 50,000 50,000 níbìkan, ẹni tó bá ní 50 million lákàtì, ẹ sọ fún mi lọ sí yóò lọ ọbẹ̀ ni. Ẹni tí ò ní ọ̀fẹ́ gbìyànjú bóyá lóun pé kò ní orí opportunity ṣe báyé tá a wà yìí. Júdìbì máa ń tẹ̀jídì ní àlìjáde yúdì ní kúlẹ̀ amúrisàṣìhìn wọ́n ní jáde yẹ̀fùtáwù kúlẹ̀ báàbí múgìlàkì. Gbogbo ẹni tó bára rẹ̀ nípò tó ga, gbogbo ẹni tó bára rẹ̀ nípò ọlá, gbogbo ẹni tó bára rẹ̀ nípò àṣẹ, gbogbo ẹni tó bára rẹ̀ ní ipò yìí, ìyẹ̀jú náà ni wọ́n gbà kó tó débẹ̀. A gbọ́dọ̀ blame àwọn òbí tí wọ́n lọ. Kọ̀dísẹ̀ tó kálukú wà, àwọn ni wọ́n mọ̀. Àmọ́ kádàrá àtàkọ́ lẹ̀ ńkọ́. Àwọn òbí tí wọ́n ní kí wọ́n máa bọ̀ láago 8 10, táwọn míì ti débẹ̀ lọ́kọ̀ọ́la, a lè blame wọn. Kọ̀ǹdíṣẹ̀ wo ni wọ́n wà kí wọ́n tó ronú pé jẹ́ tètè débẹ̀ kí n tí wọ́n fẹ́ pín ó tètè kàn mí. Àwọn tí wọ́n gbé ọmọ fún fẹ́ǹsì, táwọn náà ń fún fẹ́ǹsì, kọ́dà bó ṣe lé tóun, èmi ò rí wọn blame. Torí ẹni tó gbé ọmọ ẹ̀ fún fẹ́ǹsì, ẹni tó gun fẹ́ǹsì fúnra rẹ̀, ipò wo ló wà? Tẹ́mi bá wà nírú ipò rẹ̀, tí wọ́n bá wà nírú ipò rẹ̀, sẹ́mi náà ò ní fún fẹ́ǹsì? Ṣé wọ́n náà ò ní fún fẹ́ǹsì? Èyí tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn lọ́kọ sẹ́lòmíì. Don't blame anybody. Àmọ́ gbogbo tí etí òbí táwọn kan ìṣẹ̀lẹ̀ sí, àbí Ọlọ́run àlá ní dèédé àkókò yìí, Ọlọ́run kọjọ kọ́ bá ní rọ yín lójú. Àwọn ìdùnnú àtayọ̀ tó tún dá ajé léyìí lọ, Ọlọ́run kọ́ bá ní ṣe fún yín. Iṣẹ́ bẹ́tẹ́ ṣe fún Haji Abdulrahman Oríyọmí Hamzat o, torí Nàìjíríà làwà. Inú iṣẹ́ tẹ́ ṣe ẹni kí òbí kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká rí àràkáàtì yín, pàfọ́mánsì yín. Àràkáàtì yín ọ̀ pàfọ́mánsì yín láti bẹ ìjọba Nàìjíríà lórí Queen Naomi àti Haji Abdulrahman Oríyọmí Hamzat. Bákan náà, gẹ́gẹ́ bí inú tá a gbọ́, àti headmaster, ẹni tó jẹ́ leader ilé ẹ̀kọ́ tí wọ́n lò yìí pé kíjọba Nàìjíríà kí wọ́n síjú àánú wò wọ́n, oore lọ́fẹ̀ẹ́ di bí o. Àmọ́ ní ọmọràn mi, Haji Abdulrahman Oríyọmí Hamzat, Má jẹ́ kó sú ẹ, ẹ má sì jẹ́ ọ̀rẹ́ yìí. Kápẹ́rú eléyìí bá ń ṣẹlẹ̀ inú tọ́nà tí ní kẹ́ pásítùrù rí ni nígbà tí kan tó fara pẹ́ ṣẹlẹ̀ níjọ́ kìíní àná, ṣèbí lẹ́yìn ẹ̀ lọ́nà promote yín. Bó tiẹ̀ jẹ́ pé nù rẹ̀ ẹ̀dá tọ́lọ̀ ń dá aláwọ̀ dúdú ló burú jù. Ọ̀tọ̀ ní tẹ́lómi ọ̀sọ̀ lójú èèyàn, ọ̀tọ̀ ní tẹ́lómi ọ̀sọ̀ lẹ́yìn èèyàn. Àmọ́ ṣe bí Olódùmarè tó rí wájú tó rẹ́yìn, torí òrùn tó rí bù, torí kọ̀kọ̀ tó rí gbangba, ó kú mẹ́ẹ̀nì kọ̀ọ̀kan ju tí ń bẹ lọ́kàn wa lọ. Abẹ́lọ́ nínú àánú rẹ̀. Ajẹ́wọlé wọ́n ti sọ bẹ́ẹ̀ náà. Abẹ́lọ́ nínú àánú rẹ̀, gbogbo tí èjì òbí ti rú eléyìí ṣẹlẹ̀ sí, ọlọ́mọdé ó kù lẹ́yìn fún yín mọ́. Má torí ipa abẹ́lọ́ fún yín, má jẹ́ kí irú rẹ̀ ọ̀tọ̀ sí wa. Mo rọ̀ yín ẹ̀yin òbí, Ajábọ̀ Amadu Oríyọmí Hamzat ní ìdí rẹ̀ lọ́wọ́ yín o, torí Nàìjíríà la wà. Ajábọ̀ Amadu Oríyọmí Hamzat ní ìdí rẹ̀ lọ́wọ́ yín. Ẹ wo fọ́nrán kan tó ń kálukú wá ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹni tí wọ́n ló jí adìẹ, tọ́mọ yẹn ló ń gbé adìẹ, tá a dẹ̀ wá rí adájọ́ tí wọ́n sọ pé dájọ́ kú fún, tọ́mọ náà wà ní ẹ̀wọ̀n fún 14 years. Sọ lórí rẹ̀ nírú adájọ́ bẹ́ẹ̀ àbò lórí ibú? Ìbéèrè ni ẹ̀yin ọmọnìyàn. Ẹ wò gbà táwọn òbí ọmọ yìí tó sún wọn nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní káwọn lọ wá 30,000, torí pé wọ́n ní 20,000 tí ò ti pé 30. Wọ́n jẹ̀bi ọmọ láti 14 years, ọdún 14, tọmọ ọdún 14 mi tí ẹ ṣẹ̀ṣẹ̀ bí tó ti lọ lé ọkọ. Ọmọ ọdún 14 mi ti lọ lé ọkọ. Ọmọ yìí ìyá ẹ̀ ló nìkan ló ń bí lábẹ́ sẹ́mẹ̀ ní Nàìjíríà yìí nítorí ẹdìẹ tá a dẹ̀ rí àwọn tí ń kó bítíbitì owó wa lọ́ọ̀lú èbó tí wọ́n kó ní Nàìjíríà. Ẹjọ́ wo Nàìjíríà dá fún wọn? Wọ́n dájọ́ kú fún irú adájọ́ bẹ́ẹ̀. Sọ́pọ̀ jù kọ́ ọmọ Nàìjíríà gan dárú ẹ̀ mọ̀ káwá bí léèrè pé sọ náà dẹ̀ bímọ sábì amẹ́lẹ́lẹ́yìí àbá bí agbá. Ẹ̀yin òbí, ọ̀rọ̀ yìí bẹ lọ́wọ́ yín, because nígbà tí ìyá àti bàbá ọmọ tádájọ́ kan dájọ́ ọkú fún nítorí ẹdíẹ, tọ́mọ ìdẹ wà lẹ́wọ̀n fún odidi 40 years, nígbà tí wọ́n pariwo síta, wọ́n rí àánú Ọlọ́run láti ọwọ́ gómìnà Ọ̀ṣun State, Your Excellency Adébọ́lá, àbúrò ní sẹ́yìn. Ẹ̀yin òbí ọmọ tí nǹkan ń ṣẹlẹ̀ sí, wàláì kò sẹ́sẹ̀ ní kẹ́ kóra jọ, ẹ fi ohùn ránṣẹ́ síjọba Nàìjíríà lórí Haji Abdulrahman Oríyọmí Hamzat. Ẹ fi ohùn ránṣẹ́ síjọba Nàìjíríà lórí Queen Naomi. Ẹ fi ohùn ránṣẹ́ síjọba Nàìjíríà lórí ẹni tó jẹ́ olórí iléèwé tí wọ́n ti fẹ́ ṣe ètò náà. Abẹ́lọ́ nínú àánú rẹ̀, ọlọ́mọdé ọ̀sẹ́kù lẹ́yìn mọ́. Bákan náà, gbogbo sóore sóore, àìmọye àwọn èèyàn láti rìsífù kọ́ wọn pé fún December yìí, òpin ọdún yìí, ọdún tuntun yìí, àwọn nǹkan báyìí àwọn fẹ́ ṣe, àmọ́ ọlọ́mọdé àwọn rí. Àwọn nǹkan báyìí àwọn fẹ́ ṣe, àmọ́ ọlọ́mọdé àwọn ṣe mọ́. Nígbà tẹ́ ẹ bá lẹ́ ṣàánú mọ́, tá a dẹ̀ mọ́rú ipò tá a wà ní Nàìjíríà, tọ́lọ̀ wọ̀dẹ̀ tí ìrìn ìjọba aláàánú sí wa, ọmọ lágbára. Nínú kẹ̀kẹ́ tó dẹ̀ yé mi dájú ní pé bọ́dọ̀ bá fún ọ ní 100,000, kì í ṣe torí tiẹ̀ nìkan lọ́lọ́ fi ní fún ọ 100,000, torí àwọn tó ń ṣàánú ni. Tọ́lọ̀ bá fún ọ ní 100 million, iṣẹ́ tó ń ṣe, ìrìn tó rìn tó fi rí 100 million, òun náà lẹ́nu rìn tó fi jẹ gbèsè. Ìwọ tó wá jèrè o, not because of you only, torí àwọn tí wọ́n benefit lára rẹ ni. Tá a bá wá ní àwọn kẹsòrè ó dibi tí wọ́n bá lọ ṣàánú mọ́, tẹ́mi bá ní mi ṣàánú mọ́, fani akufarifu liali àkìlà tó sì ní nílìgẹ́rì láì ṣe àǹtàtẹ́dì. Ìyẹn ni wọ́n pè ní sàkà. Tí sàkà bá wá padà yọ rẹ̀ nínú owó, a máa lé ju sàkà lọ. Gbogbo tí jẹ́ sóore sóore, ẹ gbọ́, oore tó dáa jù, sàrà tó dáa jù ní tí a mú ní masakin. Rasulil Karim ní pé ká bùkátà bó lásìkò fẹ́ fún yẹn ló jẹ. Tọ́nà bá di mọ́ tó pin, tó di gágá, tó di gógó, wá wọn àfà, wá pásítọ̀, kọ́dà bí sẹ́lágbó lẹ́yìn, báwo ló ṣe lè organize láti fún àwọn èèyàn ló jẹ? Kò ní ìdí kọ́ wà ń bẹ̀, ìṣẹ̀dá wọn ó sì rán sí àánú sí ẹ. Mo fi dèbí àkókò yìí nígbà tí wọ́n ti kílíà pé ọ̀run àràbà táǹgbọ̀n kì í ṣe páràbà ṣẹ̀ṣẹ̀ sọ. Mo ti ráwọn bíi méjì sí mẹ́ta torí ohun tí mo fẹ́ fọ́ pẹ̀lú àràbà, táràbà bá padà gbọ́ bóyá ní òdùn sọ̀ láì mọ̀. Torí èmi ọmọ ìyàtọ̀ láàrin mùsùlùmí, Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe, ẹ̀sìn ní ọ̀pá wápọ̀ sáfẹ́ gbàgbé ìbí ni àbẹ́ àgbàgbé ìran àbá gbàgbé ẹ̀yà. Gbogbo àwọn tí mo kà á lẹ̀ kò sí èyí tó ṣe yọ kú o. Bẹ́ẹ̀ sì ọba pawápọ̀, àwọn nǹkan míì pawápọ̀ tí ì tó sọ̀rọ̀ ẹ̀sìn, ìyẹn ọ̀sọ́ wá dọ̀tá ara wa. Ìyẹn ọ̀sọ́ pé ká ẹ máa robi sí mi, ìyẹn ò pé kí ẹ máa robi sí yín. Kùránì ti jẹ́ oyé wa pé láwùjá aláwù lájà alákó ummatan wahidan. Olúwa ní tó bá wù mí ni màá ní ká ẹ jẹ́ ìjọ kan, bó ṣe wù Ọlọ́run ló ṣe divide wa. Kò dẹ̀ sẹ́ni kankan tó lè sọ ẹ́ pọ́nlọ́wọ́n ọmọ tí ń ṣe nígbà téèyàn ya wèrè. Àkànṣe àdúrà fún Alhaji Abdulrahman Oríyọmí ọmọ Hamzat àti Queen Naomi, bákan náà àti ọ̀gá iléèwé àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ọba tó yọ ànábì wa Yusufu alayhi salatu wa salam ní kànga, Ọlọ́run kọjọ kó bá ní là kó bá ní yọ yín. Ọba tó yọ ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nígbà táwọn ọ̀tá dì pápá tẹ́ di kúkú tọ́lọ̀ dẹ́la, Ọlọ́run ọba ní bu omi àánú yín sí Nàìjíríà lójú kí wọ́n yọ̀ǹda yín torí tọ́lá tàdébà Muhammad. Ànábì wa Daoud salam nígbà tí nira pin, tí wàhálà pin, táàrẹ̀ pin, Dáúdà pin Ọlọ́run ọba rẹ̀ fún àjámúná làwù fàkàsámúná làwù mi dúrì wà àtẹ̀yìnà wàhálà wà mísìláwù máàwù rámàtà mi ní ìdìnnà wà sì kíra lílẹ̀ àbìdìnnà. Ọlọ́run la ànábì wa Job tí ì ṣe Ayub, Ọlọ́run bá ní ńlá ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta kọ́dẹ̀ fún ànúgbà yìí. Ànábì wa Musa ló sọ bẹ́ẹ̀, oníbà ìsáàsì alituka adé ara káàkiri kàtàn fásimà wàlà tájì alíjẹwà àbíyàlà ń tara. Mọ́sẹ̀ nídìí Ọlọ́run tí n bá ti ní mo fẹ́ rí ọ, mo ní ìdí kẹfẹ́ Ọlọ́run má sọ fún mi pé ò tí ì ṣe tán. Èyí tá n béèrè yìí fún ajá Muhammadu Oríyọmí Hamzat, Ọlọ́run má sọ pé ò tí ì ṣe tán. Àánú tá n béèrè fún Queen Naomi, Ọlọ́run má sọ pé ò tí ì ṣe tán. Àánú tá n béèrè fún ọ̀gá iléèwé, Ọlọ́run má sọ pé ò tí ì ṣe tán. Jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, ìwọ ni kò yọ ẹ̀dá ẹgbẹ́ rẹ mọ́. Tẹni tó ní láti rí gbogbo ẹ̀dá tí bá ń yọ ẹ̀dá ẹgbẹ́ rẹ níjọ́ tó ń bá já kòtò, Ọlọ́run jí ọ̀rẹ́ nìyọ́ ni o. Ọlọ́run wá wọlé àbọ̀ṣe tó ìwọ lọ ní àdéhùn ní ẹ́sẹ̀jì bùdákùn oníkápẹ́ ọwọ́ àdáhùn. Ọlọ́run wọlé ayé ẹni tó ti sunkún dọ́dọ̀ ajá Muhammadu Oríyọmí Hamzat tó ń rẹ́rìn bóde, gbogbo tí ń jẹ́ ìbànújẹ́ inú ayé ajá Muhammadu Oríyọmí Hamzat àtàwọn yòókù rẹ̀, ọlọ́ba ní sọ́dẹ̀ ni. Ọlọ́run wọlá gbogbo yẹn tí ò ní torí Yọmí Hamzat ti sọ di ẹni tó ní.
tí Haji Abdulrahman Oríyọmí Hamzat ti wá yìí, Ọlọ́wọ́ bá ní fàánú gbà á. Ọlọ́wọ́ wá wọlá ẹni tó ti rora rẹ̀ pín, tó ti rò yí pé ikú ló tọ́ sóun látara kọ̀ǹdíṣàn tó wà, ẹni tó ti rò pé ikú ló tọ́ sóun látara ipò tó bára rẹ̀, ẹni tó ti rò pé ikú ló tọ́ sóun látara fọ́tò àdéwò tó lódùmarè yà fún, tó ló ń tẹ̀ lo Haji Abdulrahman Oríyọmí Hamzat láti yọ jáde. Èyí tí ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run bá ní la Oríyọmí, bá ní là á, bá ní là á, bá ní là á, àtòun àtàwọn yòókù rẹ̀. Má wàá torí pé wàá là á àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run má ti àwa náà sínú àjàgà àdánwò. Ọgbọ́n tá a fọ àwọn ní alifìtìnẹ́tù àṣàdùnmínà ní kátìlì. Ọlọ́mọ dà wá láàmú, ìdààmú mà ju kú lọ, ìdààmú mà ju kú lọ. Tọ́bára kí ẹgbẹ́ rẹ ti bẹ́nu dààmú, kọ́dà tó bá jọ́ta rẹ tẹ́jọ́ jà, má sọ yìí pọ́lọ̀ mú kọ́nà wọn má bàa mú wọn náà níbi tí ó jọjọ orí ẹ lọ. Alifìtìnẹ́tù àṣàdùnmínà ní kátìlì, ìdààmú ju kú lọ o. Ọlọ́wọ́ wá wọlé àbọ̀ ṣe tó nu ọlá rẹ, wọlé àbọ̀ ṣe tó nu títóbi rẹ, wọlé àbọ̀ ṣe tó nu ògo rẹ. Bá bá fẹ́ láfẹ̀jú igi oko a máa wó, bí dààmú bá pọ̀ lápọ̀jù ẹ̀mí a máa pín. Èyí tí ń ṣẹlẹ̀ yìí, Olúwa o, má fi ṣe pínpín ẹ̀mí fún Haji Abdulrahman Oríyọmí Hamzat, bá ní fi là á, bá ní fi dóòlà rẹ̀ ní àtòun àtàwọn akẹgbẹ́. Sàlámù alaykum. Sàlámù alaykum. Náà. Ta ni sọ̀rọ̀? Ah, yọ mo ń ṣe láìpẹ́ lọ máa ṣe nísìnyí. Ọlọ́wọ́ wọ́n máa pé wọ́n ló ní ká pè ọ́. Ọ̀nà ní wàá dá wa lóhùn. A ti pè ọ́ gẹ́gẹ́ bí àṣẹ rẹ, Olódùmarè alágbára. Wá dá wa lóhùn bí àdéhùn rẹ. Torí pé kí ni ọba tí ìyapa àdéhùn ni ọ́. Ẹ jẹ́ má bínú o, mo rántí pé mo ra epo, ó yẹ kí n ti ṣe transfer sí wọn, iye mi ti fò ó, wọ́n dẹ̀ ti fẹ́ close. Máa pè mo ń ṣe nǹkan lórí fóònù ni ìgbà tó ti rí mò ń kọjá ẹ̀kọ́ mọ̀ kí mò ń ṣe nǹkan ni. Ọlọ́run wọn lọ́wọ́ pé ìwọ ló ní àdéhùn ní ọ́sẹ̀jìbù lákùn. Ó ní ká pè ọ́ wá dá wa lóhùn. Ọlọ́run o, a ti pè ọ́ bí àṣẹ rẹ, wá dá wa lóhùn gẹ́gẹ́ bí àdéhùn rẹ. Torí pé kí ni innaka la tukhliful mi'ad. Ọba tí ìyapa àdéhùn ni ẹ́.
Ya man yara ma la yure wala yure wa ya'lamu sirra wa afa fil wara. Da'awtuka làwọn ìsìtọ́lá sára wà má láti ànúkù mi ní amúrí kára yẹ́sìrì lánàá mi ní amúrí àṣà yẹ́sàrà. Bisimilahi rahman rahim. Kùlí wàlláhu la hawla wala quwwata illa billah. Adu Allahu la hawla wala quwwata illa billah. Samadu la hawla wala quwwata illa billah. Lam yalid la hawla wala quwwata illa billah. Walam yulad la hawla wala quwwata illa billah. Walam yakun lahu la hawla wala quwwata illa billah. Kufuwan la hawla wala quwwata illa billah. Kul huwa Allahu gani bila masala. Ahadu Allah gani bila masala. Samadu gani bila masala. Lam yalid gani bila masala. Walam yulad gani bila masala. Walam yakun lahu gani bila masala. Kufuwan gani bila masala. Ahadun gani bila masala. Kul huwa Allahu sutiran. Ahadu Allahu sutiran. Samadu sutiran. Lam yalid sutiran. Walam yulad sutiran. Walam yakun lahu sutiran. Kufuwan sutiran. Ahadu sutiran. Ọlọ́run bá wa ká, Ọlọ́run bá wa kó àmúṣá ti yọ. Oríyọ̀mí ó dọ̀wọ́ Ọlọ́run, ire ló ṣe kíre kó má dìbì. Ọlọ́run bá wa kó àmúṣá ti yọ. Oríyọ̀mí ó dọ̀wọ́ Ọlọ́run, ire ló ṣe kíre ó má dìbì. Ọlọ́run bá wa kó àmúṣá ti yọ o. Oríyọ̀mí ó dọ̀wọ́ Ọlọ́run, ire ló ṣe kíre ó má dìbì. Ọlọ́run bá wa kó àmúṣá ti yọ. Oríyọ̀mí ó dọ̀wọ́ Ọlọ́run, ire ló ṣe kíre ó má dìbì. Ọlọ́run bá wa kó àmúṣá ti yọ. Oríyọ̀mí ó dọ̀wọ́ Ọlọ́run, ire ló ṣe kíre ó má dìbì. Ọlọ́run bá wa kó Queen Naomi yọ. Ọlọ́run bá wa kó Queen Naomi yọ. Ire ló ṣe kíre ó má dìbì. Queen Naomi ó dọ̀wọ́ Ọlọ́run. Ọlọ́run bá wa kó àmúṣá ti yọ o. Oríyọ̀mí ó dọ̀wọ́ Ọlọ́run, ire ló ṣe kíre ó má dìbì. Ọlọ́run bá wa kó àmúṣá ti yọ. Oríyọ̀mí ó dọ̀wọ́ Ọlọ́run, ire ló ṣe kíre ó má dìbì. Àlọ́ Ọlọ́run bá wa kó àmúṣá ti yọ. Ọlọ́run bá wa kó àmúṣá ti yọ. Oríyọ̀mí ó dọ̀wọ́ Ọlọ́run, ire ló ṣe kíre ó má dìbì. Ọlọ́run bá wa kó Queen Naomi yọ. Queen Naomi ó dọ̀wọ́ Ọlọ́run, ire ló ṣe kíre ó má dìbì. Ọlọ́run bá wa kó àmúṣá ti yọ. Oríyọ̀mí ó dọ̀wọ́ Ọlọ́run, ire ló ṣe kíre ó má dìbì. Ọlọ́run bá wa kó Queen Naomi yọ. Queen Naomi ó dọ̀wọ́ Ọlọ́run, ire ló ṣe kíre ó má dìbì. Kọ́lọ́run kó ọ̀gá ilé ìwé yọ. Ọ̀gá ilé ìwé dọ̀wọ́ Ọlọ́run, ire ló ṣe kíre ó má dìbì.
Ọlọ́run bá wa kó Queen Naomi yọ, Queen Naomi ó dọ̀wọ́ Ọlọ́run, ire ló ṣe kí ire ó mọ̀ dìbì. Olúwa bá wa kó Àbùsá ti yọ, Oríyọmí ó dọ̀wọ́ Ọlọ́run, ire ló ṣe kí ire ó mọ̀ dìbì. Ọlọ́run bá wa kó ọ̀gá léwé yọ, ọ̀gá léwé dọ̀wọ́ Ọlọ́run, ire lẹ́sẹ̀ kíre ó aláwọ̀ máa ta amọ̀tá níbi dùn àyíká wọ́n wá ta níbi ìjà àbátìkà wọ́n kò dídá ọ̀nà kọ̀ọ̀bá ní kama amọ̀tá náà fajibuna kama wàdìtá náà yá asali jalal wal ikram innaka la tukhlifu al-mi'ada. Sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Innama amru sarra shay'an an yaqula lakum fayakun fasbi'ani liyadi biyadi ma laqutu kulli shay wa ilayhi turja'una wala hawla wala quwwata illa billahi ali aliyi ali asim. Àmín.